Níbi ẹ bá báyé Buhari jẹ́ dé, ẹ̀yin náà ó fojú ara yín rí o. Kò sáwọn tí wọ́n ń balẹ̀ ayé jẹ́ jáwọn tí wọ́n ń tẹ̀lé aṣáájú burúkú, ṣùgbọ́n tí wọn ò lè bá a sòótọ́ ọ̀rọ̀ lọ. Kò sẹ́dàá kan tó wà láyé yìí tá a dá wà burúkú díẹ̀ mọ́. Ó lè kéré ni o, ó lè pọ̀ ni. Kálukú ni yóò níwà rere tiẹ̀ lára, kálukú ni yóò sì níwà burúkú tiẹ̀ náà lára. Kódà kí tọ̀hún jólówó tàbí tálákà pọ́ńbélé, àwọn ìwà wọ̀nyí ó wà lára ẹ̀. Ó kàn jẹ́ wà tètè máa ń hàn lára aṣáájú jáwọn tó kù lọ ni. Báṣáájú bá jálágídí, oníjẹkújẹ, àtẹni tó mọ tara rẹ̀ nìkan, kò lè pẹ́ tí gbogbo ìlú ò fi rí i. Nígbà tó jóun láṣáájú, òun ni wọ́n ó sì kọ́kọ́ rí kí wọ́n tóó rẹ́nikẹ́ni. Ọ̀pọ̀ àwọn aṣáájú ló níwàkiwà, ṣùgbọ́n àwọn tí wọ́n bá yírú àwọn aṣáájú bẹ́ẹ̀ ká ni wọ́n ó sọ wọ́n doníwà rere. Ọ̀nà kan ṣoṣo náà láṣáájú fi doníwà rere, òun náà sì ní káwọn tí wọ́n ń bá a ṣiṣẹ́, àwọn ọ̀rẹ́ ẹ̀, àwọn tí wọ́n sún mọ́ máa bá a sòdodo ọ̀rọ̀, nítorí ibi tí wọ́n ti lè ràn án lọ́wọ́ nìyẹn. Ìyẹn ló ṣe jẹ́ yóò ṣòro. Kódà lẹ́yìn táàrẹ Muhammadu Buhari bá fìjọba yìí sílẹ̀, yóò ṣòro kẹ́nikẹ́ni tó sọ̀rọ̀ ẹ̀ ní rere. Bẹ́ẹ̀ ni gbogbo aṣọ iyì yòówù tó bá wà lára ẹ̀ lásìkò tó ń ṣèjọba yìí ó fàya pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ lọ́jọ́ tó bá kúrò nílé ìjọba ni. Kò sì sóhun tó fà á ju pé ọkùnrin náà lálábàárò gidi kan, kò léèyàn dáadáa lẹ́gbẹ̀ẹ́. Àwọn ẹlẹ́tàn, àwọn alásọ̀kòjẹ́, àwọn ayinilójú ẹni, àwọn aríkòtò gìrìwò má lè sọ̀rọ̀, àwọn tí wọ́n fọ̀rọ̀ ẹnu tẹni tí wọ́n bá ń bá ṣiṣẹ́ sínú ọ̀gbun. Wọ́n mọ̀ pé irọ́ làwọn ń pa fún wọn, ṣùgbọ́n wọn ò láwọn ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ kínú onítọ̀hún lè máa dùn ni. Ìyẹn ni pé kínú ẹni bẹ́ẹ̀ lè máa dùn sáwọn. Àbí bí ò bá wá jẹ́ bẹ́ẹ̀, kí ni yóò múrú ọkùnrin tí wọ́n ń pè ní Fẹ́mi Adésínà tó ń bá Buhari ṣiṣẹ́ báyìí sọ pé níjọ́ tóun ti ń rìn, òun ò ráṣáájú kan táwọn èèyàn ìlú fẹ́ràn bíi Buhari. Ó lóun mọlóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, òun mọlóyè Nnamdi Azikiwe, òun mọ Aminu Kano àtàwọn míín, ṣùgbọ́n látọjọ́ tóun ti mọ̀ wọ́n yìí náà àti kóun tóó rí Buhari yìí, òun ò rí inú wọn tèrò máa ń wọ́ tẹ̀lé tó ti Buhari yìí rí. Tó bá jọkùnrin yìí kì í ṣoníròyìn kó tóó gbaṣẹ́ tó ń ṣe yìí ni, tí ò bá sì lọ́jọ́ lórí díẹ̀ ni, èèyàn ò láláìmọ̀kan pátápátá gbáà ni. Àbí ńgbà tẹ́nìkan bá lanu tó bá lólóṣèlú kan ti wà Nàìjíríà yìí tèrò wọ́ lẹ́yìn ẹ̀ tó tọ́báfẹ́mi Awólọ́wọ̀, tàbí tèrò wọ́ lẹ́yìn ẹ̀ tó ti Nnamdi Azikiwe, tàbí táwọn èrò ń jó pàdé ẹ̀ bíi MKO Abiola, ó yẹ kí wọ́n yẹrú ọpọlọ ẹni bẹ́ẹ̀ wò ni. Kí Fẹ́mi Adésínà lòún rérò lẹ́yìn Buhari tó ju ti MKO Abiola lọ, páwọn èèyàn ìlú fẹ́ràn Buhari ju Abiola lọ, wọ́n fẹ́ràn ẹ̀ ju Awólọ́wọ̀ lọ, wọ́n fẹ́ràn ẹ̀ ju Azikiwe. Dájúdájú nǹkan gbọ́dọ̀ máa ṣọkùnrin náà. Bẹ́ẹ̀ ni kì í ṣe pé nǹkan kan ń ṣe Fẹ́mi Adésínà, bẹ́ẹ̀ ni kì í ṣe pé kò mọ ohun tó ń sọ pàápàá. Ó mọ ohun tó ń sọ dáadáa. Ó mọ̀ pé irọ́ lòun ń pa. Ó mọ̀ pé òun láǹfààní ipò tóun wà láti fi pe gbogbo ayé lọ́bọ̀ ni. Gbogbo ayé ni Fẹ́mi Adésínà ń pè lọ́bọ̀ yìí. Àbí ńgbà tó bá ń purọ́ ohun tó ṣẹlẹ̀ lójú gbogbo wa yìí, bí ò bá rérò ẹ̀yìn Awólọ́wọ̀, kò rérò ẹ̀yìn Abíọ́lá ni. Ìyẹn ni pé Buhari ti wá gbajúmọ̀ nílùú òyìnbó jáwọn Abíọ́lá lọ. Fẹ́mi, èyí ò dáa o, kò dáa rárá o. Ohun tó burú nínú ohun tọkùnrin ń ṣe ni pé ó ń bàlú jẹ́ ni, ó ń ba Nàìjíríà jẹ́ ni, ó túbọ̀ ń da nǹkan wa rú sí i ni. Bẹ́ẹ̀ ni yóò sì rò pé ohun tó dára lòun ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ohun tí Buhari ń ṣe tí ò mú ìlọsíwájú bálùú yìí, ṣé ti gbèsè ojoojúmọ́ ní ká sọ ni, àbí tógun ojoojúmọ́ táwọn afẹ̀míṣòfò ń bá wa jà, tiwa àbàjẹ́ tó ń gbilẹ̀ nínú ìjọba yìí ni, àbí tọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà? Àwọn ìgbésẹ̀ aburú tí Buhari ń gbé yìí pọ̀ gan-an ju ìwọ̀nba dáadáa tó ń tọ̀dọ̀ ẹ̀ jáde lọ. Ẹni yòówù tó bá wá ń bá Buhari ṣiṣẹ́, tó sì fẹ́ rere fún Nàìjíríà, kò sóhun tó yẹ kó ṣe ju kó bá a sòdodo ọ̀rọ̀ lọ. Bí ò bá wàá lè bá a sòótọ́ ọ̀rọ̀, kó fiṣẹ́ sílẹ̀ tàbí kó sinmi ẹnu ẹ̀ jẹ́. Eléyìí tí Fẹ́mi Adésínà ò ṣe rèé, kò sinmi.
Kò tún sọ̀rọ̀ tó lè túnlùú ṣe, àfi èyí tí ó bàlú jẹ́. Bẹ́ẹ̀ gbogbo kinní wọ̀nyí ni ó lẹ́yìn o, gbogbo kinní wọ̀nyí ni yóò lẹ́san o. Àjọ ní Fẹ́mi Adésínà ń dá yìí, ọjọ́ ń bọ̀ tọkùnrin náà yóò kéésù gbogbo tó dájọ́. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.